Ado, ado, ado. Sorry, eh? Zindkin bo blame ya. Mutum ba fa. Do, do, do.
ALF Yorùbá TV.
Àyànfẹ́ Yorùbá ní ikú tí ó pa ni tó bá ti lè sí ni ní fìlà, ká máa dúpẹ́ òun ló tọ́. Ẹ jẹ́ ń padà wá láti ti ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa fọ́nrán tí a tún fi wọlé òkè ló ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ kó tó di àsìkò ọ̀hún, ká tún wo kókó tí bẹ́ẹ̀ nùròyìn ká tó máa pẹ̀kẹ́ lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Àyànfẹ́, òjò tó ń rọ̀ tí kò dá òun lọ̀rọ̀ àwọn agbébọn lórílẹ̀‐èdè Nàìjíríà o. Èdùmàrè ló mọye ènìyàn tí yóò pa o. Níṣẹ́ làwọn bandits tún ti jí akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga kan gbé ní ìpínlẹ̀ Katsina, wọ́n sì ń béèrè fún 20 mílíọ̀nù náírà gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀ rẹ̀. Ẹ máa dira o, ẹ sì máa ya ikọ̀ ojú ní alákànfin sọ́rí lásìkò yìí. Bó ṣeé ṣe káwọn ikọ̀ Boko Haram àti ISWAP wá ṣe ìkọlù lásìkò ọdún tá a wà yìí o. Iléeṣẹ́ ológun ilẹ̀ yìí náà ṣèkìlọ̀ fáwọn olùgbé agbègbè ní ilẹ̀ àríwá lọ́hùn-ún. Ẹ wo àwọn ohun ìjà olóró ọwọ́ àwọn bandits tí wọ́n wá ṣe ìkọlù sí ààfin emir, ó le ju tiwa lọ o, ó sì lágbára kọjá èyí táwa gbé lọ́wọ́. Àwọn ọlọ́pàá ní ìlú Yashikira ó ní wọ́n fi igbe ta lẹ́yìn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lórí wọ́n ṣe jí àwọn mọ̀lẹ́bí emir ìlú náà gbé lọ. Yéèpà, gbangba ti dẹkùn, kedere ti bẹ̀ wò báyìí o. Àṣírí ọmọlẹ́yìn gómìnà ìpínlẹ̀ Katsina kan ló ti tú jáde síta báyìí lẹ́ni tó jẹ́ bandits ajínigbé ní ìpínlẹ̀ ọ̀hún, lẹ́yìn tó gba ransom lọ́wọ́ ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí ẹni tó jí gbé. Ikú òjijì ti yẹ lórí àwọn ènìyàn yìí ní ìpínlẹ̀ Bayelsa pẹ̀lú bí ọkọ̀ tán gùn lọ sí ibi ìdìbò abẹ́lé tẹgbẹ́ òṣèlú APC tó jẹ́ ti ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún, bọ́kọ̀ náà ṣe tàkìtì tó forí sọlẹ̀, ṣùgbọ́n orí kó àwọn ènìyàn náà, orí kó wọn yọ. Ẹ lọ fọkàn ara yín balẹ̀, a máa borí gbogbo ìṣòro àìsí ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà láìpẹ́. Èmi kọ́ mo sọ o, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló fọwọ́ mẹ́wàá sọ̀yà bẹ́ẹ̀. Àmọ̀túnkù bójú ọjọ́ ṣe rí ìdíbi gbogbo tẹ́tí láǹfààní látún ti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a tún ti dáńtọ́ fúnròyìn lájọ balẹ̀ bó ṣe lọ náà làbàdọ́gba ní gbogbo ìgbà àti gbogbo àsìkò. Yóò máa jẹ́ ẹnìkọ̀ọ̀kan wa ṣe àyànfẹ́ Elédùmarè kò ní ṣe bẹ́ẹ̀ yẹ́lẹ̀ fẹ́ ẹnìkọ̀ọ̀kan wa. Kókó oníròyìn náà lẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ rèé ká mọ̀ sísọ lójú eégún rẹ̀. Yorùbá ní òjò tó ń rọ̀ tí kò dá, Èdùmàrè nìkan ló mọye ènìyàn tí ó pa òun lọ̀rọ̀ àwọn agbébọn lórílẹ̀‐èdè Nàìjíríà. Níṣe ni wọ́n tún ti jí akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga kan gbé báyìí ní ìpínlẹ̀ Katsina, tó sì ń béèrè fún owó ìtúsílẹ̀ mílíọ̀nù lọ́nà 20 náírà o. Akẹ́kọ̀ọ́ tó jẹ́ ti ìpele kẹta ní ẹ̀ka ẹ̀kọ́ Pure and Industrial Chemistry tilé ẹ̀kọ́ gíga Umaru Musa Yar'Adua ní ìpínlẹ̀ Katsina, èyún Awalu Masudi Shitu, ó ní wọ́n ti palẹ̀ rẹ̀ mọ́ báyìí táwọn oníṣẹ́ láabi agbébọn tó sì ti jí gbé wọ igbó lọ lásìkò tó ń ṣe ìrìn àjò bọ̀ láti agbègbè tó pè ní Charanchi tó sì ń lọ sí Dutsinma ní ìpínlẹ̀ Katsina. Níbẹ̀ ni àwọn oníṣẹ́ láabi náà ti palẹ̀ ọ̀dọ́kùnrin tó jẹ́ akẹ́kọ̀ọ́ ọ̀hún náà ti jí gbé wọ inú igbó lọ. Níṣẹ́ ni wọ́n ti fi òun léde sáwọn mọ̀lẹ́bí rẹ̀ wípé kán lọ́ọ́ rè tọ́jú mílíọ̀nù lọ́nà 20 náírà, ₦20 million, gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀. Wọn ní bíbẹ̀ kọ́, kán gbójú bẹ̀ kán sì gbàgbé nípa ọ̀rọ̀ ọmọ wọn. Níṣẹ́ ni tẹbí tará tojúlùmọ̀ lásìkò yìí náà ti ń ṣe bẹ́ẹ̀ sálẹ̀ sọ̀nà gbá ìta àti inú ilé jọ láti rí dájú wípé wọ́n rí owó náà ṣàjọ. Àmọ́ ìbéèrè wa ni pé ìgbà wo lélẹ̀ tó fẹ́ dópin ló tó fẹ́ ṣe bẹ́ẹ̀ dohun àfìsẹ́yìn tí eégún fi ń sọ lórílẹ̀‐èdè Nàìjíríà? Torí pé báwo oníṣẹ́ láabi yìí bá ṣe ń gbowó ìtúsílẹ̀, bẹ́ẹ̀ náà tún lágbára sí i látàrí pé owó náà náà ń lò láti fi ra àwọn ohun ìjà olóró tí wọ́n ṣe bẹ́ẹ̀ fi ṣe ìkọlù sáwọn ènìyàn. Ìṣẹ̀lẹ̀ lè wáyé ní ọjọ́ 17 inú oṣù karùn-ún ọdún tá a wà yìí. Títí di àkókò yìí, wọn ì tí ì rí ìtúsílẹ̀ ọ̀dọ́kùnrin náà gbà ó látàrí pé wọn ì tí ì rí owó ìtúsílẹ̀ èyí tán béèrè fún. Ẹ máa dira o, ẹ̀yà ìkojú ní alákànfin sọ́rí lásìkò yìí gidigidi ni o. Ó ṣeé ṣe káwọn ikọ̀ Boko Haram àbí ISWAP káwọn ṣe ìkọlù sáwọn ènìyàn lásìkò ọdún tá a wọ̀ yìí. Iléeṣẹ́ ológun ilẹ̀ yìí náà pariwo síta fáwọn aráàlú o. Àlàyé láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ Lieutenant Colonel Sani Uba ní.
Sani Uba lábẹ́ Operation Hadin Kai ti ìpínlẹ̀ Borno, ó ní wọ́n fi àtẹ̀jáde ọ̀hún síta lánàá òde yìí tí ń ṣe ọjọ́ 24 oṣù karùn-ún ọdún tá a wọ̀ yìí, wípé ó ṣeé ṣe káwọn oníṣẹ́ láabi ikọ̀ agbésùnmọ̀mí Boko Haram tàbí ti ISWAP kí wọ́n ṣe bẹ́ẹ̀ wá ṣe ìkọlù sáwọn ènìyàn lásìkò tó bá ń ṣe àjọ̀dún ọdún Iléyà tó ń bọ̀ lọ́ọ̀kan yìí, èyí tí ó wáyé ní ọjọ́ 28 oṣù karùn-ún ọdún tá a wọ̀ yìí. Nínú àlàyé èyí tí wọ́n ṣe, wọ́n sọ gbímọ̀ wípé èyí tí ó wáyé ní ọjọ́ 27 ẹnu mi aago oṣù karùn-ún ọdún tá a wọ̀ yìí. Nínú àlàyé tí wọ́n ṣe, wọ́n sọ gbímọ̀ wípé àwọn oníṣẹ́ láabi náà ó ní wọ́n fẹ́ lo àwọn tó ń pè ní suicide bomber láti wọ àárín àwọn èèyàn tó bá ń kírun ọdún lọ́wọ́, láti lè jẹ́ kí àdó olóró ọ̀hún kó bú gbàmù mọ́ wọn lára, káwọn èèyàn kí wọ́n sì ṣe bẹ́ẹ̀ pàdánù ẹ̀mí wọn. Wọ́n ní ṣùgbọ́n àwọn ẹ̀ṣọ́ aláàbò tó péye wọ́n ti wà ní gbogbo kọ̀ọ̀kan àyè táwọn oníṣẹ́ láabi ọ̀hún tán lè farasin kò sí. Bẹ́ẹ̀ náà tún wá ní káwọn olùgbé agbègbè náà ní ilẹ̀ àríwá àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀ kán ya ikọ̀ ojú ní alákànfin sọrí o, bàbá rẹ̀ ni tí wọn ò rí rí ní agbègbè wọn, àbí wọ́n kẹ́fìn àwọn ohun ìjọlóró tó lè ṣàkóbá fún ni, ká tètè fi gbé bọnu, ká sì mọ́ dé mọ́ra, torí pé lèyí gan ló lè pinwọ́ ìkọlù táwọn oníṣẹ́ láabi ọ̀hún tó ń gbèrò láti ṣe.
LF Yorùbá TV.
Ẹ wo àwọn ohun ìjà olóró ọwọ́ àwọn bandits yìí, ó lè burúkú ju tiwa lọ o. Agbára wa kò ká wọn la fi bá ẹsẹ̀ wa sọ̀rọ̀ táwa náà júbà ìhòòrò kó tó di pé wọ́n lọ sílé emir ìlú èyí tí wọ́n jí àwọn mọ̀lẹ́bí rẹ̀ gbé. Àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Kwara náà sọ̀rọ̀ sókè lórí ìkọlù alágbára táwọn oníṣẹ́ láabi ọ̀hún tàn sí sí ààfin Emir Yashikira. Ìròyìn ìṣáájú tá a ti mú wá ṣáájú àsìkò yìí ní ìkọlù tí wọ́n ṣe sí agbègbè tí wọ́n ṣe sí ààfin tó jẹ́ emir ti Yashikira ní ìjọba ìbílẹ̀ Kaiama tí ń ṣe ìpínlẹ̀ Kwara, èyí tí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù ọ̀hún lálẹ́ àná òde yìí tí ń ṣe ọjọ́ 24 oṣù karùn-ún ọdún tá a wọ̀ yìí, níbi tá a ti sọ mímọ̀ wípé wọ́n jí ènìyàn 12 gbé lọ ní ààfin náà, nígbà tí wọ́n sì tún dáná sun àwọn àyè kọ̀ọ̀kan láàfin emir ọ̀hún tó fi mọ́ àwọn ọkọ̀. Níṣẹ́ ni wọ́n ní láàrin àwọn ènìyàn 12 tí wọ́n jí gbé wọn láti rí ọmọ ẹni tó jẹ́ emir ìlú náà àti ìyàwó rẹ̀, gẹ́gẹ́ bí àlàyé tí ọlọ́pàá kan wá ṣe ètò nìkan fi orúkọ bò wọ́n láṣìírí torí pé kò sí ní ipò láti fi báwọn oníròyìn sọ̀rọ̀. Ó sọ dímọ̀ wípé ẹ wò ó, ẹ mọ̀jà parọ́ tara wa ṣẹ̀rí lásìkò táwọn oníṣẹ́ lábí agbébọn ọ̀hún tí wọ́n dé, níṣẹ́ ní ohun ìjọ olóró ọwọ́ wọn ó burúkú jù ju ti àwa ọlọ́pàá tá a wà lẹ́nu iṣẹ́ lọ. Ó ní bá ṣe ṣe ìkọlù sí tẹ̀sán ọlọ́pàá tán náà tó wá gba ọ̀dọ̀ náà tó wá gba ààfin emir ọ̀hún lọ. Ó ní lásìkò tán ṣe ìkọlù sí àwọn lọ́wọ́ ní station àwọn ọlọ́pàá, ìbọn ọwọ́ wọn AK-47 ni, nígbà táwọn ọlọ́pàá táwọn sì ní ìbọn léwọ́ pistol lásánlàsàn táwọn ní lọ́wọ́. Níṣẹ́ làwọn náà fi ọgbọ́n inú ṣe o, torí pé àwọn mọ̀ pé báwọn bá tẹ̀síwájú láti mọ dojú ìjà kọ àwọn ènìyàn ọ̀hún, wọn ó ṣeé ṣe kí wọ́n dẹ̀mí tàwọn náà légbodò. Ó ní fún ìdí èyí, àwọn oníṣẹ́ láabi náà wọ́n ní ohun ìjọ olóró tó ju tàwọn lọ ní ò jẹ́ káwọn lè kojú wọn. Bàbá wa rí ìròyìn tó sọ wípé wọ́n gbìyànjú láti dáná ogun yá wọn oníṣẹ́ láabi ọ̀hún tí wọ́n sì ṣẹ́gun wọn, oníròyìn òféègé ni o, torí pé ohun ìjọ olóró ọwọ́ wọn ó bà wọ́n lẹ́rù, àwọn ò sì lè dàyà kọ irú ìbọn tó ń bẹ ní àkàtà wọn oníṣẹ́ láabi náà.
TV.
Yéèpà gbangba ti dẹkùn, kedere ti bẹ̀ wò báyìí. Àṣírí ọmọlẹ́yìn gómìnà ìpínlẹ̀ Katsina tó jẹ́ bandit ajínigbé kan ló ti tú síta gbangba báyìí o, lẹ́yìn tí wọ́n gba ransom lọ́wọ́ ènìyàn tán jí gbé tán ní ìpínlẹ̀ Katsina. Ẹ gbọ́, báwo ló ṣe jẹ́ ohun tí gómìnà ní ìpínlẹ̀ Katsina Dikko Radda tó fi yan bandit ajínigbé sípò gẹ́gẹ́ bí SSA lórí community development, èyún olùdámọ̀ràn pàtàkì fún gómìnà lórí ìdàgbàsókè àwùjọ, ṣùgbọ́n tó ṣe pọ̀ gangan ó ní fa ọwọ́ aago àwùjọ ló ń fọwọ́ aago ìdàgbàsókè àwùjọ tó ń fà á sẹ́yìn? Ta lẹni náà tí à ń pè ní ẹni tá à ń ròyìn náà pé orúkọ rẹ̀ ní Nura Aliyu Garua, lẹ́ni tí wọ́n ṣe ní àlẹ́ wípé ó jẹ́ SSA tẹ́lẹ̀ fún gómìnà ní ìpínlẹ̀ Katsina kó tó di wípé ó fi ọwọ́ ara rẹ̀ kọ̀wé fipò sílẹ̀ láti díje du ipò sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin ti ìpínlẹ̀ Katsina. Àmọ́ bó lọ̀rọ̀ ṣe jẹ́, níṣẹ́ ní iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún náà fi páńpẹ́ òfin mú àwọn ènìyàn tí wọ́n jẹ́ afurasí ajínigbé lórí pé wọ́n jí ọmọ ọdún 8 kan gbé ní agbègbè ní ìjọba ìbílẹ̀ Batsari tí ń ṣe ìpínlẹ̀ Katsina. Nígbà tí wọ́n sì gbowó ìtúsílẹ̀ lọ́wọ́ mọ̀lẹ́bí ọmọ ọdún 8 ọ̀hún tí wọ́n ṣe ìwádìí wọn dáadáa, wọ́n rí dájú gbangba gbangba wípé ẹni tó jẹ́ SSA sí gómìnà ní ìpínlẹ̀ Katsina tẹ́lẹ̀ yìí, òun ni ó ṣe bẹ́ẹ̀ tọpin olóṣè bẹ́ẹ̀ wá, ó ní ó ṣe bẹ́ẹ̀ ṣe iṣẹ́ ọ̀hún tó sì ṣiṣẹ́ pẹ̀lú àwọn ajínigbé èyí tí wọ́n fi jí ọmọ ọdún 8 ọ̀hún gbé, káṣí tó jọ pín owó ìtúsílẹ̀ tó jẹ́ ransom tó gbà kalẹ̀ lákàtà wọn.
Mọ̀lẹ́bí ènìyàn ọ̀hún. Níṣẹ́ ni wọ́n ti fi páńpẹ́ òfin mú àwọn ènìyàn náà nílẹ̀ tó sì sọ dímọ̀ wípé díẹ̀ nínú owó ìtúsílẹ̀ tó gbà náà tó ti rí gbà padà. Níṣẹ́ ni ọ̀rọ̀ náà ló ti di yánpọnyánrin báyìí o, pẹ̀lú bí iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ṣe ń ṣe àlàyé pé àwọn sì ń tẹ̀síwájú lórí ìwádìí, torí pọ̀rọ̀ náà ó gbé jẹbẹtẹ láwọn lọ́wọ́ lẹ́ni tí wọ́n ń wò lẹ́ni ìṣáájú nínú òṣèlú tó wá ṣe bẹ́ẹ̀ sọ́ra rẹ̀ di báńdíìtì ajínigbé nínú ìlú náà. Lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ń díje o láti du ipò ilé ọmọlé ìgbìmọ̀ asòfin ti ìpínlẹ̀ Katsina kó tó di wípé ọ̀rọ̀ rẹ̀ ó tú síta. Elédùmarè yóò túbọ̀ máa bá wa tú àṣírí àwọn oníṣẹ́ láabi tán jẹ́ alágbára alábọ̀dé tán domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Ẹ wá rí wípé bí ikú lè bá pani tó dé ó lè pani wọn lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, torí pé àwọn alágbára nínú òṣèlú wọ́n wà lẹ́yìn àwọn tó ń ṣe iṣẹ́ láabi yìí, èyí tí kò jẹ́ kí àṣeyọrí ọ̀hún kó tètè wá sí múmúṣẹ ní wàràǹsísà. Ikú òjijì mà ti yẹ̀ lórí àwọn ènìyàn yìí ò ní ìpínlẹ̀ Bayelsa, pẹ̀lú bí ọkọ̀ tó ń gùn lọ síbi ètò ìdìbò abẹ́lé ti ẹgbẹ́ òṣèlú APC sí ipò ààrẹ bọ́kọ̀ ọ̀hún ṣe tàkìtì tó forí sọlẹ̀ gbọ̀n, ṣùgbọ́n orí kó àwọn ènìyàn náà ó kó wọn yọ o. Àwọn abilékọ tán wá láti agbègbè tá pè ní Ekeremọ ní ìpínlẹ̀ Bayelsa òní orí mọ̀ kó wọn yọ ní ojú pópó pẹ̀lú bí ọkọ̀ tí wọ́n gùn lọ síbi ètò ìdìbò abẹ́lé tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu bí ó ṣe ṣe bẹ́ẹ̀ tàkìtì lásìkò tí wọ́n ń darí bọ̀. Ṣùgbọ́n a dúpẹ́ wípé ẹ̀mí ẹnikẹ́ni kò bá ìṣẹ̀lẹ̀ náà lọ, bó tilẹ̀ jẹ́ pé àwọn ènìyàn náà fi ara pa tí wọ́n sì tètè rí ìkúnlọ́wọ́ àwọn ènìyàn lórí bí wọ́n ṣe ń yọ wọ́n jáde ní inú ọkọ̀ ọ̀hún. Ọlọ́wọ́ dánwó ṣe àfihàn rẹ̀ apalaro torí wípé ipò wà lára àwọn ènìyàn ọ̀hún èyí tá à ń pè ní ẹ̀jẹ̀, ètí ìkànnì YouTube sì ní fọwọ́ sí i, torí rẹ̀ ló jà dàbí ọgbọ́n láti ṣe àfihàn rẹ̀ fún ìtẹ̀jẹ́ olólùfẹ́ wa.
Ado, ado, ado. Sorry, eh? Zindikin problem ya. Mutum ba fa. Do, do, do. Ani ba bunu bunu tum kuto. Eh.
Amana ke bobo bi me no we zo ko na bo.
Eh. Do. Mi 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 tum kamai ba fa ko.
Ẹ káàbọ̀ padà. Eléyìí náà láfi ṣẹnu wa ní dédé síbi ọ̀rọ̀ ìfàyàbalẹ̀ láti ọ̀dọ̀ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ní ká fọkàn balẹ̀ ò pé láìpẹ́ láì jìnnà níṣẹ́ lájẹ̀rí gbogbo ìṣòro àìsí ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà. Nǹkan tá a kàn nílò ni pé ká tún tẹ̀síwájú láti ṣera wa lóṣùṣù ọwọ̀, ká sì jẹ́ kí ìṣọ̀kan kó jọba láàrin ara wa, ẹ̀yà Haúsá, Ìgbò àti Yorùbá. Ó ní ká ṣera wa ní ọ̀kan náà ká lè ṣẹ́gun àwọn oníṣẹ́ láabi agbébọn, báńdíìtì tí ń domi àláfíà orílẹ̀-èdè Nàìjíríà láàmú. Ọlọ́wọ́ dán wa yóò fún wa ní fọ́nrán rẹ̀ láfi ṣẹnu wa nídìí síbí. Oníyẹ̀ṣẹ́ ọlọ́bẹ̀ṣẹ́ ẹ̀ǹtẹ́ bá wa jẹ́ ẹ̀kọ́ ìbínú ìdá àtayọ̀ látòjọ́ máa fi pàdé ní kòpẹ́kòpẹ́. Gbogbo ẹ̀ǹtẹ́ pè wá ṣàkíyèsí lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lórí àwọn ọmọ ogun olóyè ọmọ Adéyẹmọ Sunday Ìgbòho, àmọ́ lórí wípé ìró ẹkùn ni kì í ṣe ìjà ẹkùn. Ẹ ṣeun, adúpẹ́ àti ṣàtúnṣe. Èdùmàrè yóò tún ẹnì kọ̀ọ̀kan wa ṣe. Bó kí a wípé a kò múra ọdún iléyá, ọdún ayọ̀ òun yóò jẹ́ fẹ́nì kọ̀ọ̀kan wa. Ire àtayọ̀ láfi máa pàdé. Ó dàbọ̀.
Be our brother's keeper. Yet, challenges remain. Many Nigerians still struggle with rising costs and economic adjustment. We do not dismiss these concerns. We understand them and govern not in comfort, but in reality, with honesty and action. It might be tedious, hard,
ALF Yorùbá TV.
But yes, we are not made for easy roads. We want to bequeath prosperity and a better life to our children yet unborn. We are paying the price now, laying the foundation I must also acknowledge the security challenges still confronting all in many parts of our beloved nation. I assure you that I take seriously the responsibility to safeguarding the lives and property of every Nigerian. Our government has intensified
ALF Yorùbá TV.